Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ pé a tún rí ọjọ́ òní. Ah, ògo ní fún orúkọ mímọ́ rẹ o. Ọ̀pọ̀ òjò rọ̀, ilẹ̀ fi mu, ọ̀pọ̀ omi ni ó ti kọjá ní abẹ́ afárá. Ṣùgbọ́n nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run kà wá mọ́ àwọn alààyè ọkàn lénìí. Ẹ ṣé o bàbá. Kò sí mímì lètò, ètò ní Kò sí Mímì láti ọ̀dọ̀ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwabùkọ́lá aya kó tẹ̀mọ́ sí ìyá ènìyàn rere, ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ yín ènìyàn rere. Lórí ètò Kò sí Mímì lénìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò jẹ́ ohun tí ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Àwọn májẹ̀mú tí ó lágbára nínú ayé ẹ̀dá. Àwọn májẹ̀mú tí ó lágbára nínú ayé ẹ̀dá. Àwọn májẹ̀mú yìí ní agbára tó jẹ́ wípé àwa ènìyàn gan a ò mọ ìwúlò rẹ̀. Nítorí àwọn májẹ̀mú yìí tí ènìyàn bá lè fi gba àdúrà sí Ọlọ́run, Ọlọ́run á gbọ́ o, Ọlọ́run á gbọ́ àdúrà yẹn o. Á gbọ́, á gbọ́, á gbọ́ nítorí májẹ̀mú tí ó wà nínú àwọn nǹkan wọ̀nyí. Àwọn májẹ̀mú tí ó ní agbára nínú ayé ènìyàn, nínú ayé ènìyàn. Àkọ́kọ́, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́, àánú àti ojúrere tí a rí gbà. A dúpẹ́ fún ìwà láàyè yín nínú ayé wa. A dúpẹ́ tí ẹ pa wá mọ́, ẹ pa wá mọ́ bí ẹyin ojú yín. A dúpẹ́ nítorí pé ẹ kò jẹ́ kí ibi ìbànújẹ́ kí ó dé bá wa. A dúpẹ́ nítorí pé ẹ kò jẹ́ kí ẹ̀mí wa kí ó sọnù. Ẹ kò jẹ́ kí a fi ẹ̀mí wa ṣe ètùtù. Ayérayé, a fi ògo àti ìyìn fún orúkọ yín nítorí pé wọn ò péjọpọ̀ ní péjọpọ̀ ìbànújẹ́ nítorí tiwa. Ọlọ́run ìyanu, a dúpẹ́ nítorí pé a ò dèrò mọ́ṣúárì. Ọlọ́run, a fi ògo ìyìn àti ọpẹ́ fún orúkọ yín nítorí pé ẹ kò jẹ́ kógun kó gbé wa mì. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ní gbogbo ìgbà tí a bá ń porúkọ yín lẹ̀ ń dá wa lóhùn. Ọlọ́run, a dúpẹ́ nítorí pé ẹ kà wá mọ́ àwa alààyè ọkàn lónìí. Ọlọ́run, a fi ògo ìyìn ọpẹ́ fún orúkọ yín. Ọpẹ́ náà jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. A dúpẹ́ fún àwọn májẹ̀mú ńláńlá tí ẹ̀yin Olúwa ti bá wa dá, gbọpẹ́ wa, gba ẹ̀yìn wa. Jésù Olúwa wa. Àmín. Lórí ètò Kò sí Mímì lénìí, mo ti sọ wípé àwọn májẹ̀mú tí ó lágbára ni a fẹ́ gbé yẹ̀wò. Òun ni a fẹ́ gbé yẹ̀wò. Májẹ̀mú àkọ́kọ́, májẹ̀mú àkọ́kọ́ ni májẹ̀mú tí ó ń fi ọmọ sínú aláboyún. Májẹ̀mú àkọ́kọ́, májẹ̀mú tó ń fi ọmọ sínú aláboyún. Nígbà tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá ṣe ìgbéyàwó, ohun tí àwọn ènìyàn máa ń sábà gbàdúrà fún ni pé lẹ́yìn oṣù 9 o, ká wá jẹun o, ìbejì o, ìbẹ́ta o. Láyé òde òní, Ọlọ́run tẹ̀ tuntun ń ṣe ìyanu tó kọjá òye ènìyàn. Àwọn ènìyàn ń bí ìbẹrin. Torí ohun tí ò wọ́pọ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa ń dàgbà, ó ṣọ̀wọ́n kẹ́ tó rí ẹni tó bí ìbẹrin àbí ìbẹ́ta. Kódà nínú ìlú kan kẹ́ tó rí ẹni tó máa bí ìbẹrin àbí ìbẹ́ta, ó ṣe é tọ́ka sí, ó ṣe é kà pé ẹni bá. Ṣùgbọ́n láyé òde òní, Ọlọ́run gbà, ó ń ṣiṣẹ́ agbára gidi ni. Ó ń ṣe iṣẹ́ agbára tó jẹ́ wípé àwọn ènìyàn ń bí ìbẹ́ta, wọ́n ń bí ìbẹrin. Nínú ìjọ wa, àwọn ọmọ kan wà, àwọn ọmọkùnrin ó rẹwà, ìbẹ́ta ni wọ́n, ọkùnrin mẹ́ta. Nígbà tí n bá rí wọn báyìí, inú mi máa ń dùn ni. Inú mi máa ń dùn sí àwọn ọmọ yẹn pé, Olúwa kú iṣẹ́ o, Olúwa kú iṣẹ́ o. So májẹ̀mú tí ó mú ọmọ dàgbà nínú aláboyún, májẹ̀mú tí ó ń sọ ẹ̀jẹ̀ omi, ẹ̀jẹ̀ ọmọ, ẹ̀jẹ̀ nígbà tí ọkùnrin àti obìnrin bá ní ìbáṣepọ̀, ẹ̀jẹ̀ àti omi ní Ọlọ́run á sì sọ di ọmọ. Májẹ̀mú yẹn kò sẹ́ni tó mọ̀ ọ́, kò sẹ́ni tó lè ṣàlàyé. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ pàápàá wọn lè ṣàlàyé. Olórin kan sọ wípé àwọn onísáyẹ́ǹsì ayé yìí gbìyànjú títí wọ́n wá Ọlọ́run kiri nínú afẹ́fẹ́, nínú òṣùpá. Nígbà tí wọn kò rí dí Ọlọ́run, wọ́n wá sọ wípé kò sọ Ọlọ́run. Wọ́n wá títí wọn rí ọ̀nà tó omi ń gbà wọnú àgbọn, ọ̀nà tí omi ń gbà tó fi ń di ẹ̀jẹ̀, tó fi ń di ènìyàn nínú obìnrin. Wọn rí májẹ̀mú kan nìyẹn. Ó ṣe é gbàdúrà, wá sọ wípé Olúwa, májẹ̀mú tí ó fi sọ omi di ènìyàn nínú obìnrin. Ọlọ́run, májẹ̀mú tí kò ṣe é rídìí fi yanjú ìṣòro ayé mi. Ó lè fi gbàdúrà, Ọlọ́run á sì gbọ́. Májẹ̀mú kejì, májẹ̀mú tó jẹ́ pé nígbà tí omi bá ti di ẹ̀jẹ̀ sínú aláboyún, bó ṣe ń dàgbà, aláboyún gan ò mọ̀, kò lè sọ báyìí wípé bí ọmọ inú ṣe ń dàgbà léléyìí. Aláboyún ò mọ̀gbà tí orí form nínú, kò mọ̀gbà tí apá form, kò mọ̀gbà tí ẹsẹ̀ form, kò mọ̀gbà tí gbogbo àwọn internal organ nínú ọmọ tó gbé sínú, kò mọ̀gbà tó form, kò mọ̀gbà yẹn. Àwọn onísáyẹ̀nsì pàápàá wọn lè tú, wọn ò mọ̀gbà yẹn. Wọ́n ṣàmọ̀ wípé tí aláboyún bá ti bímọ lẹ́yìn oṣù 9, á bí ọmọ, tí aláboyún bá ti lóyún, á bí ọmọ yẹn lẹ́yìn oṣù 9, nítorí pé wọ́n gbàgbọ́ pé ọmọ yẹn máa ti form, ó máa ti mature.
Ní that 9 months. Ṣùgbọ́n bọ́mọ yẹn ṣe ń dàgbà gan, àwọn gan ò mọ̀. Wọn lè sọ pé ìgbà báyìí ni ojú wà lára wọn, ni ojú form lára ọmọ. Wọn lè sọ pé ìgbà báyìí ni imú, ẹnu, etí ló form ní ara embryo tó wà nínú ọlẹ̀ tó wà nínú aláboyún. Wọn lè sọ. Májẹ̀mú ńlá ni, májẹ̀mú ńlá ni. Ọlọ́run, àwọn tí wọn mọ̀gbà tí ó dá mi, tí ojú wá sí ara mi nínú ìyá mi, tí imú wá sí ara mi nínú ìyá mi, tí ojú wá sí ara mi, tí ẹnu wá sí ara mi, tí etí wá sínú ara mi, tọwọ́ wá sí ara mi, tẹsẹ̀ wá sí ara mi. Olúwa, má jẹ́ ń pa kádàrá mi dà. Ọlọ́run, má jẹ́ kán pa kádàrá mi dà, má jẹ́ kán lè pa kádàrá mi dà. Májẹ̀mú kan nìyẹn. Ó ṣe é gba àdúrà, wàá fi gbàdúrà. Májẹ̀mú kejì, mo ti sọ májẹ̀mú méje, májẹ̀mú kẹta, májẹ̀mú tí ó gbé olóbi sára ọmọ. Nígbà tí ọmọ ń dàgbà, olóbi náà ń dàgbà, májẹ̀mú kan ló bá ṣiṣẹ́ tó fi olóbi síbẹ̀. Olóbi ni ló máa ń pàṣẹ oúnjẹ sí ọmọ láti ara ìyá. Ah, àdúrà ńlá nìyẹn. Olóbi wà ń bẹ̀ láti jẹ́ ohun tí ó máa gba oúnjẹ sí ara ọmọ láti ara ìyá. Àdúrà kan náà nìyẹn. Wá sọ wípé Olúwa, ìwọ tó dá olóbi mọ́ mi nígbà tí mo wà nínú oyún tó ń fún mi lóúnjẹ, Ọlọ́run, àtijẹ àti mu mi má jẹ́ ó ṣòro. Nígbà tí mo wà nínú oyún, ọ̀nà àrà ni mo fi ń jẹun, mò ń mu, mò ń sanra, mò ń yí nínú ìyá mi. Ah, Olúwa, jíjẹ mímu mi, Ọlọ́run, má jẹ́ ó bá ìnira dé, má jẹ́ ó bá ìnira dé. Pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ wípé ẹ máa ń tiraka láti ọwọ́ sí ẹnu ni, from hand to mouth. O nílò láti gbàdúrà yìí. Májẹ̀mú tó ń fún mi lóúnjẹ nínú oyún ìyá mi. Ọlọ́run ìyá, Ọlọ́run ìyanu, májẹ̀mú tó ń fún mi lóúnjẹ nígbà tí mo wà nínú ìyá mi. Májẹ̀mú yìí dìde fún mi, má jẹ́ kí jíjẹ mímu nira fún mi. Àtijẹ àti mu má jẹ́ ó nira fún mi, má jẹ́ ó nira fún mi, má jẹ́ ó nira fún ìdílé mi. Májẹ̀mú kan nìyẹn. Májẹ̀mú tó ń fún mi lóúnjẹ nínú ìyá mi. Olúwa, májẹ̀mú náà ó yá gbé dìde sí mi, jíjẹ mímu jẹ́ ó bá rọrùn dé. Àtijẹ àti mu má jẹ́ ó ní mí lára. Jésù Olúwa wa, àmín. Májẹ̀mú mẹ́ta ni mo ti dárúkọ yẹn. Májẹ̀mú ìkẹrin, òun ni májẹ̀mú tí ó ń fi omi sí ọyàn abiyamọ. Májẹ̀mú tó ń fi omi nígbà tó bá ti bímọ tán, kété tó ti bímọ tán, omi á wá sí ọyàn. Kò sí bí èèyàn ṣe lè ṣàlàyé ẹ̀ wípé, ah, báwo lomi ṣe dénú ọyàn? Kó tó bímọ kò sí omi ń bẹ̀. Ó bímọ báyìí, omi wá jáde ń bẹ̀. Ha! Májẹ̀mú ńlá ni. Ah, wàá sọ fún Ọlọ́run, Olúwa, májẹ̀mú tẹ́bi òfin ní pa mí, májẹ̀mú àgbọ̀ngbẹ lórúkọ Jésù, májẹ̀mú tí ọ̀rọ̀ òfin ní tán nílé mi, Olúwa bá mi dá májẹ̀mú náà, Olúwa bá mi dá májẹ̀mú náà, Olúwa bá mi dá májẹ̀mú náà. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé nígbà tí kété tí aláboyún bá ti bímọ, lomi náà ti máa máa sàn, ọmọ yẹn á mú. Tí ìyá yẹn bá lè fún lọ́yàn fún ọdún 5, á máa mú lọ ni, omi á sì máa jáde. Ibi tómi ti ń wá ò ní mọbẹ̀. Á, Ọlọ́run, níbi tí ìbùkún mi ti máa máa jáde, Olúwa má jẹ́ ó di mímọ̀ fún ènìyàn. Má jẹ́ ó di mímọ̀ fún ènìyàn. Ayé má jẹ́ ó rí ìdí ògo mi. Ayé má jẹ́ ó rí ìdí ìbùkún mi. Ayé má jẹ́ ó rí ìdí ọlá mi. Orin kan sọ wípé kọ́kọ́rọ́ ayọ̀ mi má fi lé ènìyàn lọ́wọ́. Ènìyàn ò dá wọn lè sọ sómi. Ayé má jẹ́ ó rí ìdí ògo mi, má jẹ́ ó rí ìdí ọlá mi, má jẹ́ ó rí ìdí ìbùkún mi. Ah, orísun mi má jẹ́ ó gbẹ. Orísun ìbùkún mi má jẹ́ ó gbẹ. Olúwa, orísun ìbùkún mi má jẹ́ ó gbẹ. Nítorí ọyàn abiyamọ tó ń fún ọmọ lọ́yàn kì í gbẹ. Ọlọ́run, ìwọ ni abiyamọ tí ò ń fún mi lọ́yàn. Ọlọ́run, má jẹ́ kórísun ìbùkún mi gbẹ. Orísun ayọ̀ mi má jẹ́ ó gbẹ o, má jẹ́ ó gbẹ, má jẹ́ ó gbẹ. Olúwa má jẹ́ ó gbẹ. Olúwa má jẹ́ ó gbẹ. Ah, àdúrà ńlá ni. Àdúrà ńlá ni. Ọlọ́run jókòó ní ọ̀run, ó ń bọ́ gbogbo àgbáyé pátápátá. Gbogbo ènìyàn ló ń mu nínú ọyàn rẹ̀. Gbogbo ènìyàn ló ń mu nínú omi tó ń fún gbogbo àgbáyé, nínú ìṣúra tó ń fún gbogbo àgbáyé, kò sì gbẹ. Wá sọ fún Ọlọ́run, ah, Ọlọ́run, má jẹ́ kí ìṣúra mi gbẹ, má jẹ́ kí ìṣúra mi gbẹ. Olúwa, ìbùkún mi má jẹ́ ó gbẹ. Orísun ìbùkún mi má jẹ́ ó gbẹ. Ẹ̀mí mímọ́ má jẹ́ ó gbẹ. Májẹ̀mú kan nìyẹn. Májẹ̀mú ọmú ìyá tí kì í gbẹ. Ọmú ìyá tí kì í gbẹ. Kété tí obìnrin bá ti bí ọmọ sílẹ̀ tán, ọmú ìyá máa tu omi títí di ìgbà tó bá fi sọ wípé òun ò fún ọmọ lọ́yàn mọ́, kómi yẹn tó lọ. Ah, Ọlọ́run, ọmú mi má jẹ́ ó gbẹ o. Jésù, ṣàánú fún mi o. Olúwa, orísun mi má jẹ́ ó gbẹ. Àdúrà ńlá ni, májẹ̀mú ńlá ni. Máa fi gbàdúrà gbogbo ìgbà, gbogbo ìgbà tí o bá nílò ìbùkún, tí o bá nílò nǹkan tí ó ṣe pàtàkì, ọrọ̀, máa sọ fún Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ ni àgbọ̀n gbẹ.
Ah, ọmú ìyá kì í gbẹ, ọmú kì í gbẹ, ọmú abiyamọ kì í gbẹ nígbà tó bá ń fún ọmọ lọ́yàn. Ah, ibi tó sì ti ń wà kò sẹ́ni tó mọ̀. Orísun ìbùkún mi, Ọlọ́run ìyanu, má jẹ́ ó gbẹ. Jésù Olúwa wa, àmín. Májẹ̀mú kẹrin tí mo tún fẹ́ sọ. Bí ọmọ, mo ti sọ yẹn, bí ọmọ ṣe, ọ pé, ẹ̀hẹ́n, májẹ̀mú kẹrin, bí ọmọ, nígbà tí o bá bímọ tán, bí ọmọ yẹn ṣe máa máa dàgbà, tó ṣe ń máa dàgbà, tá ṣe pọ́, tá ṣe, fọmọ ṣe máa dàgbà, tí egungun ẹ̀ á strong, á lè dá jókòó, ìyá yẹn ò lè ṣàlàyé. Bí ọmọ yẹn ṣe máa máa rákò, tá máa rìn, tá máa dàgbà, ìyá yẹn ò lè ṣàlàyé. Nígbà tí ọmọ yẹn gan bá gbẹ́sẹ̀, tó bá rìn, tó ń gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ìyá yẹn ò lè ṣàlàyé. Ah! Ọlọ́run ìyanu, ẹ̀mí mímọ́, Olúwa, bí ògo mi ti máa jáde, ayé má jò ó rí díẹ̀. Májẹ̀mú tí a kì í fi rídìí bí ọmọ ti ń dàgbà nígbà tí a bá bí ọmọ jáde. Olúwa, májẹ̀mú náà fi bá mi dá májẹ̀mú, má jẹ́ káyé kó rídìí ògo mi, má jẹ́ ó rídìí ògo àwọn ọmọ mi, má jẹ́ ó rídìí ògo ọkọ mi, má jẹ́ ó rídìí ògo ọkọ mi, má jẹ́ ó rídìí ògo mi. Àdúrà ńlá ni, májẹ̀mú ni, o ò lè mọ̀, a lè rídìí ẹ̀. Bí a ti rídìí òkun dè ní ìta rídìí ọ̀sà, bẹ́ẹ̀ ni a lè rí bí ọmọ ṣe ń dàgbà, bó ṣe ń dàgbà títí tá tún fi dàgbà, á tún ga tó ìyá ẹ̀, á ga tó bàbá ẹ̀, á tẹ̀ tún ga ju ìyá àti bàbá lọ. Ìyá gan ò lè ṣàlàyé, bàbá ò lè ṣàlàyé. Ah, ayé má jẹ́ ó rídìí mi o, Jésù Olúwa wa, àmín. Májẹ̀mú mìíràn, májẹ̀mú, mo rò pé ìkarùn-ún sìn, ok, ìkẹfà, bí èékánná ṣe ń wù jáde. Bí èékánná ṣe ń wù jáde, májẹ̀mú bí èékánná ṣe ń wù jáde, kò sẹ́ni tó, bó gé èékánná yẹn, tó bá tún fi máa di ọ̀sẹ̀ kan, wàá tún ti rí pé ó tún ti gùn. Tó bá tún gé, tó bá tún fi máa di ọ̀sẹ̀ 2, ó tún ti gùn. Ah, Ọlọ́run alágbára, orísun mi má jẹ́ ó gbẹ. Májẹ̀mú tí ó bá èékánná dá tó jẹ́ wípé gbogbo ìgbà ló máa ń jáde. Ògo mi má jẹ́ ó wọ̀ kúkú, ìràwọ̀ mi má jẹ́ ó wọ̀ kúkú. Lórúkọ Jésù, ògo ọmọ mi, ògo ọkọ mi, Olúwa má jẹ́ ó wọ̀ kúkú. Ògo ìdílé mi, ògo ẹbí mi, Olúwa má jẹ́ ó wọ̀ kúkú. Májẹ̀mú tí ó bá èékánná dá tó jẹ́ gbogbo ìgbà ló máa ń yọ jáde. Olúwa o, ògo mi má jẹ́ ó wọ̀ kúkú o, má jẹ́ ó wọ̀ kúkú, ògo mi má jẹ́ ó wọ̀ kúkú. Olúwa bá ayé mi dá májẹ̀mú, májẹ̀mú àgbọ̀ngbẹ. Olúwa bá ayé mi dá májẹ̀mú. Jésù Olúwa wa, àmín. Májẹ̀mú mìíràn tí mo tún fẹ́ sọ nípa rẹ̀, nọ́mbà 7, májẹ̀mú tí irun ṣe tó fi ń wù jáde, irun orí. Bó o fárun rẹ lénìí, tó bá fi máa tó ọjọ́ 3, wàá tún ti rí pé ìmíì ń wù jáde, ìmíì á tún ti wù jáde, ìmíì á tún ti wù jáde. Ah! Mímí irun á wù jáde. Ah! Májẹ̀mú ńlá ni. Kò sẹ́ni tó lè ṣàlàyé. Àwọn onísáyẹ̀nsì ò lè ṣàlàyé, onímọ̀ ìjìnlẹ̀ ò lè ṣàlàyé. Ọlọ́run alágbára o, májẹ̀mú tí o bá orí dá, tí irun fi ń wù jáde ní gbogbo ìgbà. Ọlọ́run bá mi náà dá májẹ̀mú tí ògo mi yóò fi máa wù jáde, tí yóò fi máa tàn káàkiri àgbáyé. Olúwa bá mi dá májẹ̀mú náà, ẹ̀mí mọ́ bá mi dá májẹ̀mú náà. Ah, Ọlọ́run ìyanu o, májẹ̀mú ńlá tí o bá irun orí dá, irun orí á máa wù ní gbogbo ìgbà. Bí agé lénìí, tó bá fi máa dọjọ́ mélòó kan, á tún ti wù padà. Ọlọ́run alágbára o, ẹ̀mí mímọ́, Olúwa bá mi dá májẹ̀mú, Olúwa bá mi dá májẹ̀mú, Olúwa bá mi dá májẹ̀mú, bá mi dá májẹ̀mú ńlá, májẹ̀mú ńlá, bá mi dá májẹ̀mú, májẹ̀mú ọrọ̀ yanturu, májẹ̀mú ohun ìní yanturu. Olúwa bá mi dá, bá mi dá. Jésù Olúwa wa, àmín. Ẹ rí ìtàn Solomon, ìtàn Samsoni nígbà tí obìnrin Delilah tó gé irun orí ẹ̀ lọ, nígbà tọ́ta mú un tó wà láàárín ọ̀tá, ó sọ wípé, Olúwa, jẹ́ kí n lè gbẹ̀san lára àwọn ọ̀tá mi. Bíbélì jẹ́ kó yé wa wípé irun orí ẹ̀ tún gùn, agbára tún padà sí lára. Ah, ìwọ tó ti wà nípò ọlá tí ó jábọ́, wá tún sọ fún Ọlọ́run, sọ pé, Olúwa, jẹ́ kí irun mi tó kó tún wù jáde, dá mi padà sí ipò ọlá, jẹ́ kí ipò ọlá dá padà fún mi, ipò agbára Olúwa gbà fún mi, Olúwa gbà fún mi. Lánàá kó máa gbàdúrà yẹn, máa fi májẹ̀mú irun orí gbàdúrà yẹn pé Olúwa, jẹ́ kí irun orí mi kó tún wù jáde, ògo mi kó padà sí mi lára, ayọ̀ mi kó padà sí mi lára, ọlá mi kó padà sí mi lára. Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, sọ pé kí àlàáfíà bí odò tí ń sàn kó padà sí mi lára, àlàáfíà bí odò tí ń sàn kó padà sí mi lára. Májẹ̀mú irun orí Ọlọ́run bó ti ń wù jáde, ó yá, àlàáfíà mi kó padà, ògo mi kó padà, ìgbéga mi kó padà, àṣeyọrí mi kó padà, gbogbo àwọn àǹfààní tí mo ti pàdánù, Olúwa jẹ́ kí wọ́n padà sí mi lára, Olúwa jẹ́ kí wọ́n padà sí mi lára. Ẹ̀mí mímọ́ dá wọn padà, Olúwa dá wọn padà, Olúwa dá wọn padà, Olúwa dá wọn padà. Jésù Olúwa wa, àmín. Májẹ̀mú kẹjọ, Májẹ̀mú tí ó wà nínú àtẹ́lẹwọ́, àtẹ́lẹwọ́ ọwọ́ tèmi lélẹ̀. Ọ̀gá mi kọrin kan, ọ̀gá mi Tọ́pẹ́ Àlàbí, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, ó kọrin kan gbà kan. Ó ní, "Ará, ẹ wo là ọwọ́ mi, ará, ẹ̀yin ẹ wo là ọwọ́ mi, ará, ẹ wo là ọwọ́ mi, ará, ẹ̀yin ẹ wo là ọwọ́ mi. Bàbá wa láyé kọ́ ló kọ tèmi, bàbá rẹ láyé kọ́ ló kọ tirẹ̀, ọba òkè olólà ló kọ yẹn síbẹ̀ o. Ará, ẹ̀yin ẹ wo là ọwọ́ mi." Májẹ̀mú tó kọ ìlà tó wà lọ́wọ́ mi yìí, èmi gan ò mọ̀, mi ì mọ̀ bó ṣe débẹ̀, mi ì mọ̀ bí ìlà ọwọ́ yìí ṣe débẹ̀, ìlà ọwọ́ yìí mi ì mọ̀ bó ṣe débẹ̀. Ṣé ẹ sì rí ìlà ọwọ́ yìí kò papọ̀? Bí a ṣe pọ̀ tó lórí ayé yìí, ìlà ọwọ́ wa ò papọ̀ o. Rí ìdí nìyí tó jẹ́ pé fingerprint wa kò papọ̀. Ti Táyé ni, ti Kẹ́hìndé ni ó yàtọ̀ síra. Ti Ìdòwú, Àlàbá, kódà ìbẹ́rin tí wọn ò papọ̀. Ọlọ́run ni, Ọlọ́run ni. Ah! Máa so taya labadaba. Wá sọ fún Ọlọ́run, sọ pé Ọlọ́run, agbára tó fi kọ ìlà sí ọwọ́ mi, tí èmi gan kò yé mi, tèmi ò mọ̀. Olúwa, bó ṣe máa gbé mi débi ògo, gbé mi débi ọlá. Olúwa, àṣírí ẹ̀ má jẹ́ ó tú sọ́mọ aráyé lọ́wọ́, má jẹ́ ó tú sọ́wọ́ àwọn aráyé. Àṣírí àti gbé mi débi ògo mi, má jẹ́ ó tú sọ́mọ aráyé. Àmàsòtàyé lékè pórí àdàbà sàtáyà lámàkà pórí àdàbà sàtáyà yèlékè pórí àmàsòtáyà pàṣàkàtàyà légè pórí àdàbà sàtáyà. Ọlọ́run, àṣírí àti gbé mi débi ògo, Olúwa, má jẹ́ ó tú sọ́mọ aráyé. Bí àṣírí ìlà ọwọ́ ò ti ṣe tú sọ́wọ́ ènìyàn, Olúwa, àṣírí mi má jẹ́ ó tú sọ́wọ́ ọmọ aráyé. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí mi kò ní tú lójú aráyé. Olúwa, àṣírí ìlà ọwọ́ mi ò fi wọ́n ẹnìkankan. Kò sẹ́ni tó mọ àṣírí rẹ̀, ìyá bàbá mi pàápàá wọn ò mọ̀. Èmi gan tí mo ní ìlà lọ́wọ́ mi ì mọ̀, mi ì mọ̀ ìgbà tó kọ́. Àṣírí mi, Ọlọ́run, má jẹ́ ó tú sọ́wọ́ ọmọ aráyé. Àṣírí ògo mi, Olúwa, má jẹ́ kó tú sọ́mọ aráyé. Má jẹ́ ó tú sọ́wọ́ ọ̀tá, má jẹ́ ó tú sọ́wọ́ ọmọ aráyé, má jẹ́ ó tú sọ́wọ́ ọmọ aráyé. Jésù Olúwa wa, àmín. Àwọn májẹ̀mú ńlá tí a lè fi gbàdúrà nìyẹn. Àwọn májẹ̀mú ńlá ńlá tí àwa gan tó jẹ́ pé kò yé wa, kò yé wa, a lè sọ, à ń rí díẹ̀, kò sẹ́ni tó lè rí díẹ̀. Bọ́mọ ṣe ń dàgbà nínú aláboyún, kò sẹ́ni tó lè rí díẹ̀. Bómi ṣe, bí ẹ̀jẹ̀ àti omi ṣe di ènìyàn nínú aláboyún, kò sẹ́ni tó lè rí díẹ̀. Bí ọmọ ṣe ń jẹ, bó ṣe ń mu nínú oyún, kò sẹ́ni tó rí díẹ̀. Bí ọmọ ṣe ń dàgbà, kò sẹ́ni tó rí díẹ̀. Bí omi ṣe ń sun jáde nínú ọyàn abiyamọ, kò sẹ́ni tó rí díẹ̀. Bí èékánná ṣe ń jáde nínú ọwọ́, kò sẹ́ni tó rí. Bó ṣe ń jáde nínú ẹsẹ̀, kò sẹ́ni tó rí. Bí irun ṣe ń jáde lórí, kò sẹ́ni tó rí. Bí ìlà àtẹ́lẹwọ́ ṣe wà ńbẹ̀, kò sẹ́ni tó rí. Kò sẹ́ni tó rí díẹ̀. Kò sẹ́ni tó mọ ìdí ẹ̀. Àdúrà, kókó àdúrà ńlá nìyẹn. Ayé má jẹ́ ó rí ìdí mi. Bóyá o wà níbi ipò ńlá, àwọn kan fẹ́, wọ́n fẹ́ máa tú ìdí ẹ, wọ́n fẹ́ máa yẹ̀ ẹ́ wò, wọ́n fẹ́ já ọ sí òwò. Àkókò àdúrà, àwọn ọ̀rọ̀ wọ̀nyí ò lè fi wọ́n gbàdúrà pé, "Ah! Ayé má jẹ́ ó rí ìdí mi o, ayé má jẹ́ ó rí ìdí mi, ọ̀tá má jẹ́ ó rí ìdí mi, ayé má jẹ́ ó rí ìdí mi, ọ̀tá má jẹ́ ó rí ìdí mi." Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí mi kò ní tú lójú aráyé. Níwọ̀n ìgbà tí àṣírí ìlà ọwọ́ mi yìí tí ò ti tú fún ọ̀tá bí a ti kọ́, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ò, má jẹ́ kí àṣírí mi kó tú sọ́wọ́ ọ̀tá. Àṣírí ìgbédìde mi, àṣírí ògo mi, àṣírí ayọ̀ mi, Olúwa má jẹ́ kó tú sọ́wọ́ ọ̀tá. Ìwọ náà bo ẹnu rẹ, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ là ń sọ, kò ń ṣe gbogbo àlá téèyàn bá lá ló máa ń sọ sí fún ènìyàn. Ìṣòro tí Jósẹ́fù ní nìyẹn, kò bo ẹnu rẹ̀, ó sì kó sínú wàhálà, ó kó sínú àdánwò. Lóòótọ́ Ọlọ́run gbà ó, Bíbélì sọ wípé ọ̀pọ̀ ní ìdààmú àwọn olódodo, ṣùgbọ́n Ọlọ́run á gbà wọ́n nínú rẹ̀ pátápátá. Ṣùgbọ́n ó yẹ kí a máa kó ẹnu wa ní ìjánu, kí a má lọ sọ àṣírí wa fún àwọn ọ̀tá wa. Ó ní òbí kan tó jẹ́ wípé Ọlọ́run ti fi àṣírí ọmọ rẹ̀ hàn pé ọmọ yìí o, irú aṣọ báyìí báyìí o, kó má máa wọ̀ ọ́. Ìyá yẹn ti mọ àṣírí yẹn, ó wá tún lọ tú àṣírí sí ọwọ́ ọ̀rẹ́ ẹ̀. "À, ọmọ mi báyìí báyìí o, aṣọ báyìí báyìí, irú aṣọ àwọ̀ báyìí báyìí, wọ́n ní kó má máa wọ̀ ọ́." Ọ̀rẹ́ ẹ̀ sì lélẹ̀ tó ń bínú ògo ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tí wà lójú oorun, ó sì fi aṣọ yẹn wọ ọmọ rẹ̀, ó kó bá ọmọ yẹn. Àwa òbí, ẹ jẹ́ ká máa kó ẹnu wa ní ìjánu lórí àwọn ọmọ wa. Kò ń ṣe gbogbo ohun tí a bá rí lórí àwọn ọmọ wa ló yẹ ká máa sọ sí fún ọ̀rẹ́.
Kò yẹ ká máa sọ. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Àṣírí wa ò ní tú o. Ayé ò ní fi àṣírí wa mú wa o. Ẹ̀rí Sámsónì, ó tú àṣírí rẹ̀ fún aya rẹ̀ pé irun orí mi yìí o, àṣírí ńlá ni o, tán bá ti gé. Kò sì mọ̀ wípé èṣù gan ni ìyàwó tó ń gbé sílé. Àṣírí yẹn ó tú fún aya rẹ̀, ó sì jẹ́ pé nípasẹ̀ àṣírí tó tú yẹn, àgbà agbára rẹ̀ lọ. Ohun tó ṣekú pa náà nìyẹn, ọwọ́ ọ̀tá ka, ọwọ́ ọ̀tá ò ní ká wa lórúkọ Jésù. Àṣírí wa ò ní tú sí ọwọ́ ọ̀tá wa lórúkọ Jésù. Kò sí mímì lẹ́tọ̀ ètò ni Kò Sí Mímì láti ọwọ́ ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwàbùkọ́lá aya kó tẹ̀ wọ́n sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere. Lórí ètò Kò Sí Mímì lẹ́ni ni àṣírí wa á bò, àṣírí wa ò ní tú, àṣírí wa bò ní ìta wa o, àṣírí wa yóò bò o. Kì í ṣe pé a lówó, kì í ṣe pé a lọ́lá, kì í dẹ̀ í ṣe pé a lénìyàn. A ní Jésù, Jésù láṣọ àṣírí wa, àṣírí wa bò. Ó yọ ní ohun tó fẹ́ bá mi sọ, WhatsApp private chat mi lórí WhatsApp 08038464250. God bless you. Ibi tí o ti ń mówó tó fi ń ra dátà láti gbọ́ ètò Kò Sí Mímì, ibẹ̀ ò ní gbẹ lórúkọ Jésù. Àbùdílemi olókun, àbùdí ní tomi ọlọ́sà, àpò ẹ̀ ò ní gbẹ, àpò gbogbo wa ò ní gbẹ. Nígbà tí a ó tún máa pàdé lórí Kò Sí Mímì, ó dàbọ̀.